Hallelujah, hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba àwọn ọba, alèwí lè ṣe, asọ̀rọ̀máyè, asọ̀rọ̀mátàsé, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọ̀pábídà sọ́bídíré. Èmi ni nínú èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó lọ kánrin kése, aláàbò nílẹ̀ Góṣẹ́nì, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn. Kábíyèsí, ògo ni forúkọ rẹ nítorí àánú rẹ dúró láéláé. Ẹ ṣé o, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú, bàbá mi ẹ̀rù jẹjẹ. Ipá ńlá tó borí gbogbo ipá, agbára tó borí gbogbo agbára. Ọba tó lọ kánrin kése, ògo ni forúkọ rẹ o. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé tẹ́wọ́ gba ìyìn wa fún ọjọ́ òní tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ọjọ́ kẹfà nínú oṣù December 2021. Ọlọ́run gba ọpẹ́ wa. Nínú àdúrà yìí máa bá wa lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run dáríjì. Ẹ̀mí mímọ́ rẹ̀ má jẹ́ ó dágbére fún wa lónìí. Jésù Olúwa wa. Àmín. Mo kà láti inú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 8, Ecclesiastes chapter 7 verse 8. Bíbélì sọ pé, "Better is the end of a thing than the beginning thereof, and the patient in spirit is better than the proud in spirit." Òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga. Àdúrà àkọ́kọ́ tí wàá gbà ní pé orúkọ Jésù, gbogbo agbára tó máa ń bẹ̀rẹ̀ dáadáa tí kì í parí dáadáa, Olúwa gbé wọn mì nínú ayé mi. Lórúkọ Jésù, gbogbo agbára, àwọn kan wà, mo sọ fún wa lánàá, wọ́n bẹ̀rẹ̀ ọdún yìí ṣùgbọ́n wọn ò lè parí ẹ̀. Wọ́n fayọ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọn ò lè fayọ̀ parí ẹ̀. Àwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú ṣùgbọ́n wọn ò lè fi ìdùnnú parí ẹ̀. Orúkọ Jésù, gbogbo agbára tó ń bẹ̀rẹ̀ ohun rere tí kì í parí ohun rere, léyìí tó kù kọ́dún parí, Olúwa bá wí nínú ayé mi. Olúwa lé jáde, finá rẹ lé, finá rẹ lé, finá rẹ lé. Lórúkọ Jésù, Olúwa finá ọ̀run jó gbogbo agbára tó máa ń bẹ̀rẹ̀ ohun rere tí kì í parí ohun rere. Orúkọ Jésù, Olúwa bàjẹ́ láyé mi. Gbogbo agbára tó máa ń fayọ̀ bẹ̀rẹ̀, tó máa ń fayọ̀ bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí kì í fayọ̀ parí, Olúwa bá wí, Olúwa lé jáde nínú ayé mi. Lórúkọ Jésù, Jésù Olúwa wa, wàá gbàdúrà kejì lórúkọ Jésù. Léyìí tó kù kọ́dún ó parí, Olúwa jẹ́ n fara re lòó já. Olúwa jẹ́ n fara re lòó já. Olúwa jẹ́ n fara re lòó já. Ìbànújẹ́ má jẹ́ ó ṣubú láyọ̀ mi. Ẹkún má jẹ́ ó ṣubú lu ẹ̀rín mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Léyìí tó kù kọ́dún ó parí, Olúwa jẹ́ n fayọ̀ lòó já. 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 Léyìí tó kù kọ́dún ó parí, ayérayé ràn mí lọ́wọ́, jẹ́ n fayọ̀ lòó já. Jẹ́ n fayọ̀ parí ẹ̀. Jẹ́ n fayọ̀ parí ẹ̀. Jẹ́ n fayọ̀ parí ẹ̀. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni màá fi là já. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ o, ayọ̀ ni màá fi là já. Ọlọ́run lókè bá mi fàṣẹ sí orúkọ Jésù. Ọlọ́run jẹ́ n fayọ̀ la ọdún yìí já. Àtèmi àtọkọ àtọmọ àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò àti ilé mi pátápátá níbi tí mo kàn tí mo mọ̀. Orúkọ Jésù, jẹ́ a fayọ̀ la ọdún yìí já o. Jésù Olúwa wa, wàá gbàdúrà kẹta yìí, orúkọ Jésù. Ọdún yìí má jẹ́ ó dì mí mẹ́rù, àtèmi àti ilé mi lórúkọ Jésù. Ọdún yìí má jẹ́ ó dì wá mẹ́rù lọ. Ẹ lórúkọ Jésù, ọdún yìí má jẹ́ ó gbomijé ìkorò lójú mi, lójú ilé mi. Ọdún yìí má jẹ́ ó gbomijé ìkorò lójú wa. Léyìí tó kù kọ́dún ó parí, Jésù mo bẹ̀ ọ́. Omijé ìbànújẹ́, omijé ìkorò má jẹ́ ó tojú mi bọ́, má jẹ́ ó tojú ilé mi bọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà. Ọdún yìí má jẹ́ ó gbomijé ìkorò lójú mi. Èyí tó kù kọ́dún ó parí, má jẹ́ ó gbomijé ẹkún lójú mi, má jẹ́ ó gbomijé ìkorò lójú mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí ìyá, ẹ̀gbọ́n, àbúrò mi, lórí ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ọmọ ìyá, níbi gbogbo tí mo kàn tí mo mọ̀. Orúkọ Jésù, ọdún yìí má jẹ́ ó gbomijé ìkorò. Èyí tó kù kọ́dún ó parí, Jésù má jẹ́ ó gbomijé ẹkún lójú mi, má jẹ́ ó gbomijé ìkorò. Jésù Olúwa wa, wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, Bíbélì sọ pé ó ní ìgbẹ̀yìn ó dára ju ìṣáájú lọ. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀mí ojú kan tí kì í tẹ̀síwájú, lórúkọ Jésù, Olúwa lé jáde, lé jáde, lé jáde. Bó ṣe rí ní January, bẹ́ẹ̀ náà ló rí ní December.
Orúkọ Jésù, gbogbo ẹ̀mí ojú kan tí kì í ṣe ohun rere, tí kì í tẹ̀síwájú, tí kì í ní ẹ̀rí, tí kì í ní testimony, Olúwa lé jáde. Every spirit of stagnancy that doesn't have testimony, that doesn't have changes, Daddy, take them out in the name of Jesus. Renounce them in my life in Jesus' name. Renounce them, renounce them, renounce them. Give me joy at the end of this year. Let me end this year with joy in the name of Jesus. I will not end it with sorrow. I will not end with bitterness. I will end it in joy in the name of Jesus. The Lord will have mercy on me. Jésù Olúwa wa. Àwa sọ fọlọ́, Olúwa ta mí lọ́rẹ ọdún. Daddy, give me a gift in this December before the end of this year. Daddy, I pray, oh God, that you give me the goodies of Christmas in the name of Jesus. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run ìgbàlà wa, a gbé ọ̀gá ògo ní forúkọ rẹ. O ṣé Olódùmarè fún ọjọ́ òní tó tún mú kojú wa rí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé bá ti ń lọ lónìí, máa bá wa lọ. Orúkọ Jésù, a gbàdúrà ẹ̀mí tó agbára tó máa ń bẹ̀rẹ̀ dáadáa tó ń fi ayọ̀ parí. Orúkọ Jésù kò fi fún wa. Ọlọ́run léè tó kù kọ́dún ó parí, ara rẹ ni kò jẹ́ àfi lò ó. Ká parí láyọ̀, ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká fi ránṣẹ́ sẹ́lòmíì. Ọmọ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.